Ẹ̀yin màmá wa, báwo lẹ ṣe ń kọ́ àwọn ọmọ wa ọkùnrin fún ìgbáradì fún ìgbéyàwó? Kí ni ohun tẹ́ ẹ̀ ń kọ́ wọn pé tẹ́ ẹ fẹ́yàwó tán o, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ni kẹ́ máa ṣe? Àbí ẹ̀ tí ẹ̀ kọ́ wọn rárá, ẹ̀ tí ẹ̀ prepare wọn rárá fún ìgbéyàwó? Ẹ rò wípé nǹkan tẹ́ bá kọ́ wọn tàbí nǹkan tó bá rí tó ń ṣẹlẹ̀ sínú ayé ẹ̀yin àti bàbá wọn, òun làwọn náà máa ṣe. Ṣé ẹ rò wí pé ńgbà tẹ́ bá kọ́ àwọn ọmọ yín ọkùnrin ní ojúṣe wọn nínú ìgbéyàwó, tí ìgbéyàwó wọn bá dùn, ṣé ẹ mọ̀ pé gbà yẹn lẹ́yìn gan náà máa nísinmi? Ìgbà tẹ́ bá kọ́ àwọn ọmọ yín ọkùnrin pé báyìí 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 náà ń ṣe nínú ìgbéyàwó tán dẹ̀ ṣe miss, ìgbà yẹn lẹ́yìn náà máa nísinmi. Ìgbà yẹn lẹ́ máa lè lọ́lé wọn, ìgbà yẹn lọ́kàn yín máa balẹ̀, ìgbà yẹn ni àárín ẹ̀yin àti ìyàwó ọmọ yín máa gún, ìgbà yẹn ni àwọn ìyàwó ọmọ yín máa fẹ́ rí yín sójú. Ṣùgbọ́n ọkùnrin tí ò ṣe dáadáa sí ìyàwó ẹ̀, tẹ́ bá lẹ̀ ń bọ̀, ìyàwó gan ló máa kọ́kọ́ sọ pé kí náà fẹ́ wá ṣàbò náà fẹ́ travel. Tẹ́ bá dé, òun náà gbé báàgì ẹ̀yin náà lẹ tún máa lẹ máa dáná fọmọ yín. Ṣùgbọ́n gbà tẹ́ bá ṣe ojúṣe yín, tẹ́ kọ́ ọmọ yín ọkùnrin, tíyàwó ẹ̀ ń gbádùn ẹ̀, inú ẹ̀ á máa dùn, ọkàn á máa súre fún yín. In fact, ọmọ yín gan ò lè ṣìfẹ́, nífẹ̀ẹ́ obìnrin tí ò dáa, kò ní fẹ́ pamí ikú obìnrin, kò ní fẹ́ ìkà obìnrin, kò ní fẹ́ ọ̀tá ẹ̀, nítorí pé Ọlọ́run á fẹ́ san yín ní ẹ̀san rere ní orí ọmọ yín ọkùnrin. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tẹ́ ń kọ́ ọmọ yín ọkùnrin ni pé tiger ni ẹ́, lion ni ẹ́, Lord ni ẹ́, ìwọ ló máa pàṣẹ, nǹkan tó kàn máa ṣe ni pé kó máa fún lówó oúnjẹ, báwo ni irú ìyàwó yẹn ṣe inú ẹ̀ ṣe máa dùn sí yín nígbà tí inú ilé gbóná, nígbà tí àárín òun àti ìyàwó ẹ̀ ń gbóná rìrì? Báwo lẹ ṣe fẹ́ rí ojú ọmọ yín nílẹ̀? Nígbà tí a bá ń kọ́ àwọn ọmọ wa ọkùnrin ní ẹ̀kọ́ tí kò dáa, à ń gbẹ́ foundation ẹkún sílẹ̀ fún ara wa ní àwa ìyá. Tá a bá ń kọ́ àwọn ọmọ wa ọkùnrin ní ẹ̀kọ́ tí kò dáa sí ìyàwó wọn, à ń gbẹ́ foundation wàhálà fún ara wa ni. Nítorí nígbà tí ọkàn ọmọkùnrin yẹn ò bá balẹ̀ ẹnu ilé, ìgbà ló fẹ́ tọ́jú àwa ìyá. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 6. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 6. Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀, nígbà tí ó sì dàgbà tán, kì yóò kúrò ní inú rẹ̀. Yà mí lẹ́nu lọ́jọ́ kan nígbà tí mo gbọ́ tí ọmọlẹ́yìn Kristi obìnrin ìyá tó ń sọ fún ọmọ ẹ̀ ọkùnrin pé, ọ̀gbẹ́ni, ojúṣe ẹ tó bá ti fẹ́yàwó ni pé kò kàn máa fún ní owó oúnjẹ, owó oúnjẹ ni kò fún o, rí pé òun fún ní owó oúnjẹ. Mo ní mà, ìyókù ńkọ́? Ó ní kí ló tún kù? Christian's mother. Ó ní kí ló tún kù? Ó ní ṣe bó ń lọ lórí, ṣe bó ń lọ̀gá, ṣe bó ń ní aláṣẹ. Ah, nígbà tẹ́ ti ń kọ́ ọmọ yín nírú ẹ̀kọ́ báyìí, á wá di tiger tó bá wọlé, á di lion tó bá wọlé, á di ẹni tán tẹ́ ń rójú ẹ lẹ́tọ̀ máa gbójú sókè pupupupu nínú ilé, kò ní lè rẹ́rìn. Ẹ̀kọ́ tá a bá kọ́ ọmọ wa, nǹkan tá a bá ṣe lójú ọmọ wa, òun ló máa fa ohun tí ó máa jẹ́ kí wọ́n ṣe ohun tó dáa ní síyàwó wọn tán bá ní ìyàwó tán. Ìyá mi ti kọ́ ọmọ ẹ̀ pé tó bá wọnú ìgbéyàwó, kò lè gbọ́dọ̀ ṣe nǹkan kan, kò gbọ́dọ̀ rán lọ́wọ́, kò tẹ̀ gbọ́dọ̀ bá wọ kitchen, kò tẹ̀ gbọ́dọ̀ bá gbálẹ̀, kò tẹ̀ gbọ́dọ̀ bá ṣe anything, kò tẹ̀ gbọ́dọ̀ bá lọ sí sọ́jà, kò tẹ̀ gbọ́dọ̀ bá ra anything. Kó jẹ́ kí obìnrin máa ṣe ọgbẹ́ nítorí ìrírí táwọn ní. Ìyá mi tẹ̀ jẹ́ kí ọmọ ẹ̀ mọ̀ pé ṣe bọ́n ti san owó orí ẹ̀, lẹ́yìn ìgbà tí san owó orí ẹ̀ pé ó ti di ẹrú sìn. Mà owó orí tẹ́ san yẹn, ṣé o ní owó tí ìyá ẹ̀ fi gbé sínú oyún fóṣù 9? Ó ní owó tí ìyá ẹ̀ fi tọ́ lọ léèwé, tó fi ṣe é rí, tó fi ṣe é yangàn tí ọmọ yín fi fẹ́? Àbí ẹ̀ mọ̀ pé tí ò bá ṣe rí, ọmọ yín ò ní sọ pé òun fẹ́ fẹ́? Ṣé owó tẹ́ san yẹn ó ti cover oyún, ó ti cover ìbí tí ìyá ẹ̀ bí, ó ti cover owó tán ti fi rán lọ léèwé, owó dáórì tẹ́ san yẹn? Kò ń ṣe ohun tó dára kí ìyá máa sọ fún ọmọ ẹ̀ pé ó ti san owó orí ìyàwó ẹ̀, ò gbọ́dọ̀ bá ṣe nǹkan kan. Mo rọ ẹ̀yin ìyá tẹ́ ń gbọ́ ní òní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yí padà kí ọjọ́ ọ̀la tiwa náà lè dà, kọjọ́ alẹ́ wa fi lè dùn, kọ́ má ní àwọn ò sí nílé, ẹ má wọlé àwọn, kọ́ má bàa fi gbágbá wa náà lórí nígbà tá a bá wá kí wọn, ká lè jẹun ọmọ gbádùn. Ẹ jẹ́ ká ṣe foundation tó dára. Ohun tó yà mí lẹ́nu ni pé ilé tẹ ní kó má bàa tọ́jú yẹn, ṣé ìgbà tó fẹ́ fẹ́ra, ṣé ọkọ ló kó lọlé ìyàwó ni àbí ìyàwó ló kó lọlé ọkọ? Nítorí èmi mo kó lọlé ọkọ tèmi, òun ló ní ilé ẹ̀ kémi tó kó lọ bá, òun ló ní ilé yẹn. Báwo ló ṣe ń tọ́jú ilé yẹn kémi tó fẹ́? Báwo ni ọmọ yín ọkùnrin ṣe ń tọ́jú yàrá tẹ́ ẹ fún nínú ilé yín kó tó fẹ́yàwó? Tó bá dẹ̀ pé ó gbalé kó tó fẹ́yàwó, báwo ló ṣe ń tọ́jú ilé ẹ̀? Ṣé oríṣiríṣi obìnrin ló wá ń bá tọ́jú ilé ẹ̀ ní? Báwo ló ṣe ń fọ aṣọ ẹ̀? Báwo ló ṣe ń dáná? Báwo ló ṣe ń jẹun kó tó fẹ́yàwó? Tó wá di pé wá fẹ́yàwó tán, ó di pé kò lè gbápá sókè inú ilé. Tó bá ti jẹun tá á dìde, wọn máa palẹ̀ mọ́ fún ni.
Nítorí ẹ̀yin ìyá ti kọ wípé ṣá máa fowó lẹ̀. Ẹ ti gbàgbé pé ìyàwó náà ń ṣiṣẹ́, òun náà ń fowó lẹ̀. Ẹ ti gbàgbé pé àwọn méjì náà jọ fọwọ́sowọ́pọ̀ láti di ńlá. Ẹ ti gbàgbé pé àwọn méjì náà jọ bí bẹ́ẹ̀ ṣe bí ọmọkùnrin tí náà bí ọmọbìnrin. Ẹ ti gbàgbé pé oṣù mẹ́sàn-án mẹ́sàn-án náà ni gbogbo wọn lò nù. Ìgbéyàwó Kìrìsìtẹ́nì ó jẹ́ àjùmọ̀kẹ́gbẹ́, ìgbóra ẹni yé, ìfẹ́ tó yè kooro, ìfihàn wípé ọmọ Ọlọ́run ni wá nínú ìwà, nínú èrò, nínú ìṣe. Níbi tí àwọn ọmọ yín ń gbé yẹn pẹ̀lú ìyàwó wọn, níbi tí wọ́n ń gbé yẹn, ẹlòmíín wà ní àráǹdì wọn tó ń kọ́ ẹ̀kọ́ lára wọn wípé ah, sísí mi, ọ̀dọ́kùnrin mi wà bẹ́ẹ̀ pé Olúwa jọ̀ọ́ ṣàánú èmi náà, irú ọkùnrin yìí ni mo fẹ́, irú obìnrin ni mo fẹ́, tó yẹ pé wọ́n jọ understand ara wọn. Ọkọ gbégbá, ìyàwó gbágbọ̀n ni. Tẹ́ bá ní ìyàwó yín, ọmọ yín ó sọ ọmọ yín dẹrú nítorí ń ba gbégbá, nítorí ń ba gbágbọ̀n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ló ní ilé? Mrs kí ni ìyàwó yẹn ń jẹ́? Mrs kí ló ń jẹ́? Tóbi yẹn bá di èèyàn, orúkọ wo ló ń polongo? Ìgbéyàwó Kìrìsìtẹ́nì, ìfẹ́ gbọ́dọ̀ wà ń bẹ̀, àjùmọ̀kẹ́gbẹ́ gbọ́dọ̀ wà ń bẹ̀, ìgbọ́ra ẹni yé gbọ́dọ̀ wà ń bẹ̀, bíbára ẹni lò pọ̀ pẹ̀lú ìlànà Ọlọ́run gbọ́dọ̀ wà ń bẹ̀, bíbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ wà ń bẹ̀, ṣíṣe ìfẹ́ Ọlọ́run gbọ́dọ̀ wà ń bẹ̀, jíjọ máa wá ojú rere Ọlọ́run gbọ́dọ̀ wà nù ìgbéyàwó ọmọ Ọlọ́run. Ẹ̀yin ìyá wa, ẹ yé bà ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ọkùnrin jẹ́ nípa ẹ̀kọ́ tá à ń kọ́ wọn. Ẹ yé sọ ìdílé di ahoro nípa ẹ̀kọ́ tá à ń kọ́ wọn. Ẹ yé jẹ́ kí ìjọba Sátánì kó máa fẹ̀ sí nípa ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ wa ọkùnrin. Ẹ yé jẹ́ kí ìjọba Ọlọ́run kó máa kéré sí nípa ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ wa ọkùnrin. Nítorí tóbìnrin ò bá lè faradà, á di pé ìdílé túká. Bóyá ọmọ kan àbọ̀n méjì ló bí síbẹ̀, á di wàhálà. Ìyàwó mi tó fẹ́ fẹ́ kò ní lè tolerate àwọn ọmọ yẹn. Ogun wọnú ayé àwọn kéékèèké nìyẹn. Ṣùgbọ́n gbà tán bá kò sí bọ̀ ṣe ní nígbọ́n mi sí omi òtó, ṣùgbọ́n gbà tán bá jọ fìfẹ́ parí ẹ̀, tí wọ́n sùn láì parí ẹ̀, tán jọ yanjú ara wọn, tí àárín wọn gún, ayé àwọn ọmọ wọn ti da nìyẹn. Ìdílé yẹn ti bọ́ lọ́wọ́ Sátánì nìyẹn. Ẹ̀kọ́ tí ẹ̀yin ìyá wa bá kọ́ àwọn ọmọ yín ló máa fa ọjọ́ ọ̀la bí ìgbé ayé wọn ṣe máa rí. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní ohun tí Bíbélì ní pé ká kọ́ wọn. Ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ wa ọkùnrin mọ̀ pé olùrànlọ́wọ́ ni àwọn àtìyàwó wọn jọ jẹ́. Olùrànlọ́wọ́. Olùrànlọ́wọ́ túmọ̀ sí wípé kán jọ ṣe nǹkan kó jọ rí bákan náà, kán jọ gbára wọn níyànjú, kán jọ ní àjọsọpọ̀. Nígbà tí ó bá dàbẹ́ ni pé iṣẹ́ yẹn pọ̀ fún obìnrin, kọ́kùnrin sáré súnmọ́ bẹ́ẹ̀ kó bá ṣe. Tó bá dàbẹ́ pé iṣẹ́ yẹn pọ̀ fún ọkùnrin, kóbìnrin súnmọ́ bẹ́ẹ̀ kó bá ṣe. Ó ní iye ọdún tó fi jẹ́ pé èmi ni mò ń fọ mọ́tò. Èmi ò rí àsẹ́ni tẹ́ wọ́n á ní kó mọ́tò lọ car wash fún kí ni? Ẹ filẹ̀, màá fọ̀. Kò sí big deal, èmi fi ń ṣe exercise ni. Ìyẹn èmi kò sọ mí dẹrú, kò sọ mí di aláìmọ̀ nǹkan kan, kò ní má débi tí fẹ́ dé. Mo fi ń ṣe exercise náà, mo fi lè sọ lọ́jọ́ tòní. Ojúṣe ọkùnrin mélòó ni àwa ìyàwó la gbé ṣe tá a lè sọ? Ojúṣe obìnrin mélòó ni àwa ọkùnrin la gbé tá a lè sọ? Ọkùnrin mi á lóun mọ náà dá ọmọ bẹ́ẹ̀ sè, má sọ ṣé kárí ni. Má bọ́dà pé òun sọ ọmọ náà dá àti gbọ́ plus ṣe kárí. Kò ń ṣe by saying. Alájọsọ ni tọkọtìyàwó, alájọsọ yéra wọn, alájọgbara ẹni níyànjú, ọ̀rẹ́ minúminú, ọ̀rẹ́ minúminú tí wọ́n lè dára wọn, ó ní ọkọ àti ìyàwó ló yẹ kó jẹ́. Olùbádámọ̀ràn gidi ló yẹ kán jẹ́. Tí nǹkan bá ń jó ọkùnrin láyà, ìyàwó ẹ̀ ló yẹ kó pè pé àbórí nǹkan tí mo ń ṣẹlẹ̀, kí ìyàwó yẹn náà kó dẹ̀ gbọ́n nínú, kó gbọ́n lẹ́yìn, kó gba ọkọ ẹ̀ níyànjú tó fi jẹ́ pé inú ọkùnrin yẹn á balẹ̀, ọkàn á balẹ̀, bẹ́ẹ̀ ni pé ojútùú ti dé sí nǹkan tó ń ṣe. Kò dáa kíyàwó wà nílé kí ọkọ kó máa bá ẹlòmíì sọ̀rọ̀, kẹ́ máa bá ẹlòmíì dámọ̀ràn. Ìyàwó wà nílé, kò mọ nǹkan kan, ẹlòmíì ló ń take decision. Ẹ̀kan dé, ẹ̀kan pàṣẹ ni. Obìnrin míì ló sọ fún yín, ló fún yín ní idea, kò ń ṣe nǹkan tó dáa. Ìdílé onígbàgbọ́, gbogbo nǹkan tó bá ṣe yín, tẹ́ bá tẹ̀ síkà ìmọ̀ràn níta, ẹ tún gbé síwájú ìyàwó yín. Nǹkan bá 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 báyìí ni, nǹkan bá bá báyìí ni, ẹ dẹ̀ jọ sọ, ẹ jọ sọ kúnná. Ẹ má gbàgbé wípé ànírà burú tó nǹkan bá ṣẹlẹ̀, ìyàwó yẹn náà ló máa wà ń bẹ̀. Ará àta ò ní wá dúró bẹ́ẹ̀, àní ṣìfẹ́. Ó yé mi pé obìnrin mi máa ń ṣìwà wò, ó yé mi, mo understand. But lórúkọ Jésù, àwọn ọmọ wa ọkùnrin ò ní ṣìfẹ́, wọn ò ní ṣìyàn, wọn ò ní gbégun elégun. Ẹ má ẹ̀ka ní èrò burúkú lọ́kàn pé tó bá lọ fẹ́ pamí ikú obìnrin ńkọ́. Ọmọ tiwa ọkùnrin, lórúkọ Jésù, wọn ò ní fẹ́ pamí ikú obìnrin, wọn ò ní ṣìyàn. Obìnrin tó ní value làwọn ọmọ wa ọkùnrin máa fẹ́ lágbára Ọlọ́run. Àní kábàámọ̀, àní sọkún. Ẹ má jẹ́ ká fúnra wa gbẹ́ kòtò ìbànújẹ́ fúnra wa. Ká kọ́ àwọn ọmọ wa ní ohun tó yẹ ká kọ́ wọn, kán fẹ́ràn ìyàwó wọn, kán jọ máa sọ̀rọ̀, kán jọ ranra wọn lọ́wọ́.
They should spend quality time together. Kán jọ ranra wọn lọ́wọ́, olùrànlọ́wọ́ náà jẹ́. Tó bá ràn ìyàwó ẹ̀ lọ́wọ́, kò make ẹ̀ less, kò make ẹ̀ pé kò ń ṣe olórí. Tó bá ràn ìyàwó ẹ̀ lọ́wọ́, kò make ẹ̀ pé kò ń ṣe olórí. Tí ìyàwó náà bá ràn ọkọ lọ́wọ́, kò make ẹ̀ pé kò ń ṣe ìyàwó, kò make ẹ̀ pé ó ti dọ́mọ ọ̀dọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ìdílé ọmọ wa ò ní dàrú lórúkọ Jésù. Ìdílé tiwa náà ò ní dàrú o. Ìgbéyàwó wa á máa dùn lọ lágbára Ọlọ́run, á máa dùn ni, kò ní dàrú lórúkọ Jésù.